Àrẹ̀mọ òdèrè eléré ńlá. Àrẹ̀mọ ti bẹ̀rẹ̀ bó ṣe máa ń ṣe orin ni. Àrẹ̀mọ òdèrè ti bẹ̀rẹ̀ bó ṣe máa ń ṣe orin ni. Àwọn ní ìlú ẹ̀, àwọn náà ló gẹ́gẹ́. Ẹ̀yin lẹ́gbẹ̀ẹ́ mi, ẹ dákun tètè máa gbé. Àrẹ̀mọ ti bẹ̀rẹ̀ bó ṣe máa ń ṣe o. Àwọn ní ìlú ẹ̀, àwọn náà ló gẹ́gẹ́. Ẹ̀yin lẹ́gbẹ̀ẹ́ mi, ẹ dákun tètè máa gbé. Àrẹ̀mọ òdèrè àrẹwà eléèrè ńlá. Ọmọ tán sọ tán sọ tán Aláàjì onígbòdì. Àrẹ̀mọ òdèrè Amọ̀dù bàbá Zainabu. Iṣẹ́ náà làwọn ayé eléré ńlá. Ojúde ọba ẹsẹ̀ 2025 làwa ṣe níbí. A tún ṣọjọ́ bí ọba wa o, ọjọ́ bí ọba wa. Ọba wa dúpọ̀ wálé àdúgbò sàn. Ọba kádó pẹ́ lórí. Bóyá àrẹ̀mọ ti bẹ̀rẹ̀ bó ṣe bá ń ṣe orin ni. Àrẹ̀mọ ti bẹ̀rẹ̀ bó ṣe bá ń ṣe orin ni. Àwọn onílù ẹ̀, àwọn náà ló bẹ̀bẹ̀. Ibà elégbè mi, ẹ̀dá kan tètè máa gbérí. Àrẹ̀mọ ti bẹ̀rẹ̀ bó ṣe máa ń ṣe. Àwọn onílù ẹ̀. Yé àrẹ̀mọ ti dé o, eléré làwọn àyèdè. Àrẹ̀mọ òdòdó ti dé o, eléré làwọn àyèdè. Èmi erí kọjá lọ, àgbẹ̀ kàkà kí ló dé. Erí kọjá lọ, àgbẹ̀ kàkà kí ló dé. Ẹ̀gbọ́n náà kí ni ó ṣe? Kí ni ó ṣe ẹbí ṣe ní sọ? Ọ̀dẹ tí ó pa kìnìún ní jù á múra. A máa ti bẹ̀rẹ̀ o, akọni máa kọ tàná olórin. A máa ti bẹ̀rẹ̀ o, akọni máa kọ tàná olórin. Àrẹ̀mọ tọ́lọ̀ fi rán Usmanu sí olórí gbígbé. Ọmọ ò lè bá pélé ìyá ẹ̀ kan ń wí. Kó àṣà sọdá bóyá bómìíràn ó rí bẹ́ẹ̀. Kó àṣà sọdá bóyá bómìíràn ó rí bẹ́ẹ̀. Mi ò sàsọdá mo dùn mú lọ́gàn fáráyé. Àrẹ̀mọ mi ò sàsọdá mo dùn mú lọ́gàn fáráyé. Létí òrùjú ẹni fẹ́ tayò sùúrù mọ́ mi. Àgbẹ̀ kí ń dókun tó kó tó àmàna rẹ̀ iṣẹ́ yá. Orí má ti wọ̀ ọjọ́ rè bí àná ẹlẹ́gbẹ́. Ọjọ́ má ti wọ̀ òun rè bí àná ẹlẹ́gbẹ́. Ìṣàwọn nílùú dá o. Ìṣàwọn nílùú dá ẹ jẹ́ kan mọ̀ pa ti dé. Àrẹ̀mọ ti bẹ̀rẹ̀ wọ́n ṣe máa ń ṣe. Àwọn náà ló. Iṣẹ́ náà làwọn àwọn àrẹ̀mọdèrè lérè ńlá. Iṣẹ́ náà làwọn àwọn àrẹ̀mọdèrè lérè ńlá. Iṣẹ́ rí parun ìbẹ̀jú lẹ́kì tí tiwa. Ojúde ọba 2025 làwọn ń ṣe o. Àrẹ̀mọ òdèrè Usman Usman ìtayé ń wí.
Ọba wa, ọba wa nípa wálé. Adébẹ̀sọ̀ oníṣọ́fíìsì ojúde ọba 2025 lóṣooṣù ti 2026 kò ní sẹ́yìn. Mo ṣe ní ọba kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí lùkẹ̀rẹ̀ gbọ́ kíní ẹ̀sán bá sì jẹ́ kó pẹ́ kádé pẹ́ ẹ̀bà kí bàtà gbọ́ kíní ẹ̀sán bá sì jẹ́ kó pẹ́. Ọba kádé pẹ́ lórí ẹ̀bà. Ọba kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, irúgbẹ̀rẹ̀ adókìní ẹ̀sìn ọba sì jẹ́ kó pẹ́. Ó yá adó pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, dókìní ẹ̀sìn ọba sì jẹ́ kó pẹ́. Ọba wa níṣẹ́, ọba Adébọ̀ wálé, kábíyèsí Adébẹ̀sán, kádé pẹ́ lórí, oníṣẹ́ ọ́fíìsì.
Hello? Hello?
Ọba kádùn pé lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kírùkẹ̀rẹ̀ ojú kìíní ẹ̀sìn ọba sì jẹ́ kó pẹ́. Kádùn pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, tó kìíní ẹ̀sìn ọba sì jẹ́ kó pẹ́. Àwa ń ṣe ìta ọba, à ń ṣe ìta ọba. Àwa ń ṣe ìta ọba, ń ṣe ìta ọba. Ìta ọba ìlú Ìṣẹ̀, à ń ṣe ìta ọba. Ọdún àwa ń ṣe ìta ọba, à ń ṣe ìta ọba.
Hello, kí ló sọ?
Ìta ọba ìlú Ìṣẹ̀, à ń ṣe ìta ọba. Táwọn akílẹ̀ bó ṣe ń jó, à ń ṣe ìta ọba. Yé ẹ ò lè bá wa ní ìbẹ̀rẹ̀ mọ́. Àwa ti kúrò ní ibẹ̀ tipẹ́. Torí ní gíga ṣàlàyé mi. Mo dúpẹ́ bọ́bọ́ lóhùn tí ò sọ tàmí lọ́rọ̀ sọ òun jẹ́ kan sọ́kò kò wá tán. Eléré ńlá ẹ̀rẹ́. Ọ̀rọ̀ ọmọ obìnrin o. Ìgbà láyé ní. Mo dúpẹ́ bọ́bọ́ lóhùn tí ò sọ tàmí lọ́rọ̀ sọ òun jẹ́ kan sọ́kò. Ọ̀rẹ́ wojú mi máa rò wípé. Ọ̀rẹ́ wojú mi máa rò wípé. Ìjọ fi mí sí mo ṣì wà dóní. Oscar nígbà gbà ò. Ìjọ fi mí sí mo ṣì wà dóní. Ó jẹ́ má lọ́rọ̀ òun ò mà ti sú. Ẹni fojú àgbàrá wo kú jẹ́ tì mí. Omi yàgbé lọ mo ti yàtọ̀ gan. Ṣé ní owó mi kì í pé mi ò lè ga? Ó rí bẹ́ẹ̀ lánàá, ò mà parọ́. Ṣùgbọ́n kò sí ohun tọ́ba mi ò lè ṣe o. Ìgbà tá ò dákẹ́ láti máa pè é àṣẹ̀dá, tá ò dúró láti máa gbìyànjú, tá ò romi sọ́mọ́lá kejì tinú mọ́. Ìgbàgbọ́ mi náà ò yẹ ẹ̀jẹ̀ tó dúró ibi gíga ló padà pàdé àròpẹ̀dà ẹ̀ ò lè bá. Mo dúpẹ́ bàbá Ọlọ́run tí ò lọ tàbí lọ́rọ̀ sọ̀rọ̀ òjò kan. Torí wọ́n ti gúnyán mi kéré ní ìgbà kan. Wọ́n ti ẹ̀yẹ mi tẹ́lẹ̀ nítorí. Kò mọ yìí ni ló jẹ́ yàgò fún. A ò kí mọ yìí tí kan ò bá kan. Ó tẹ̀síwájú ń gbà tẹ́lẹ̀ ò lè bá.
Báwo ṣe ń àdúrà tẹ́ta òun wá padà fẹ́? Báwa ṣe mọ́tò tó ti lọlẹ̀ tún padà wá. Ṣẹ́wọ́ sí ẹ ò lè bá wa ní. Eléré ńlá. Òdòdó kankan. Eba. Wọ́n jẹ́ kó báyọ̀ jẹ́ fún wa. Àìsàn bí ìjọ ń ṣe. Àwọn tó ń bá wa jẹ́ fún wa, wọn padà bá ẹ jẹ́ fún wa. Eba. Àwọn tó ń bá wa jẹ́ fún wa, wọn padà bá ẹ jẹ́ fún wa. Máa jẹ́ kó bá wa jẹ́ fún wa. Àìsàn bí ìjọ ń ṣe. Àwọn tó bá mi jẹ́ fún wa, wọn padà bá ẹ jẹ́ fún wa. Wọ́n ẹni tó wà bàjẹ́ fún wọn. Ó ti fi ìgbà kan jọ́rẹ̀ wá. Lẹ́yìn tó sọ pàrọ̀dá ṣèbíjà lóde rẹ̀. Ẹ̀rí òun ló darúgbó mọ́ṣápá. Ẹni tẹ́ rí yẹn olójú ayé mà ní. Ó fẹ́ wọlé sí wa láàárín ó ní ní ṣọ́ọ̀tò torí yẹn wá. Ọlọ́pọ̀lọ́ ó ń dọ́gbọ́n mà ní. Owó tẹnìkan ò bá jẹ́ tẹnìkan ò lè dá lọ́tẹ̀. Máa jẹ́ tó bá yàn jẹ́ fún ẹ. Àìsàn kì í dán ṣe. Àwọn tó bá wà jẹ́ fún wa, padà wà jẹ́ fún wa. Àìsàn kì í dán ṣe. Àwọn tó bá wà jẹ́ fún wa. Kọ́ má lè lálejò torí oníṣẹ́ ńlá. Ọ̀rẹ́ wọn òdòdó àrẹwà eléré ńlá. Olórí tẹ́sílíàtì Abíọ́dún Adébẹ̀sán wa. Ẹ bá ń kó lórí tẹ́sílíàtì Abíọ́dún Adébẹ̀sán wa. Àwọn màmá wa nìyẹn pẹ̀lú Gàníyàtù àwọn olúwa pọ̀. Àwọn ìyàwó aláàjì onígbòdì. Yé òmìnir òdòdó eléré ńlá. Ìbámu lọ́gbọ́n wa. Prince Akeem Adékúnlé Adébẹ́sọ̀rọ̀. Prince Akeem Adékúnlé Adébẹ́sọ̀rọ̀ lólùfẹ́ wa. Balógun kánsílọ̀. Bàmí kí sáǹtì ìdílé Adédèjì Adébẹ́sọ̀rọ̀. Èrè àrẹwà ọmọ tó ń sọ̀rọ̀. Òdàmọ̀ lọ́gbọ́n wa. Báwa rẹ̀ mọ̀ ọmọ tó ń wí. Ọ̀rọ̀ òdòdó eléré ńlá. Òdàmọ̀ lọ́gbọ́n wa. Báwa rẹ̀ mọ̀ ọmọ tó ń wí. Ọ̀rọ̀ òdòdó eléré ńlá. Òdàmọ̀ lọ́gbọ́n wa. Báwa rẹ̀ mọ̀ ọmọ tó ń wí. Fọ́ọ̀gbọ̀n pa wá ló ń sọ. Òdòdó ayé kí ló ń fi mí tẹ̀? Eléyìí òdòdó mọ̀ tó gbọ̀n wá ló ń sọ. Òdòdó ayé kí ló ń fi mí tẹ̀? Eléyìí òdòdó mọ̀. Ṣé kékeré kò tí yẹ mi? Ṣé kékeré kò tí yẹ mi? Ẹ̀bá mi ká ìṣòro. Pẹ̀lú sí Elisa, Elisa ò fi ṣe pátápátá. Láyà ìlàlà, Muhammadu Rasulullah kò sí irú ọlọ́run o. Sàfìdí Adéyẹmọ́lá. La ilaha illallah, Muhammadu Rasulullah kò sí irú ọlọ́run o. Rasulullah kò sí irú ọlọ́run o. Mímọ́ mímọ́ ọlọ́run mi. Mímọ́ mímọ́ ọlọ́run mi. Ọba tí ó jẹ́ nǹkan, nǹkan kan ò jọ lọ́rùn mi. Gbogbo tó wá ti ní bẹ̀rẹ̀ ló ti nígbà tí ó pin. Àìní bẹ̀rẹ̀ ọlọ́run mi ní òfin ní sígbà tí Ó gbìn o. Kórìtì máa ṣẹ́kùn lọ, jẹ́kùnrin yìí ó ṣẹ́kùn lọ́rùn nípa tèmi bá tó sí mọ́. La ilaha illallah, Muhammadu Rasulullah. Ìṣẹ̀ náà láwọ̀ yìí, eléré ńlá. Ìta ọba ìlú Ifẹ̀ là ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ìta ọba ìlú Ifẹ̀ là ń ṣe lọ́wọ́lọ́wọ́. Àrẹ̀mọ obìnrin arẹwà eléré ńlá. La ilaha illallah, Muhammadu Rasulullah, kò sí Ọlọ́run. Subhana lillahi ìjọba. Wàsíù Adélájà. Pẹ̀lú Gani Adékọ́lá. Adélékè Adépẹ́sọ̀ gbogbo ìlànà kí lọ́wọ́lọ́wọ́. La ilaha illallah, Muhammadu Rasulullah, kò sí Ọlọ́run. La ilaha illallah, Muhammadu Rasulullah. Ká ò ti yá, ẹ máa bá mi bọ̀. Ó ti yá, ẹ máa bá mi. Níbi tá ń mú iná ọ̀hún tẹ́ bá sọ̀rọ̀ kan ẹ̀hún sábà rẹ̀ wá sí kọ́ lórí. Ó ti yá. Ọlá wọlé káṣílọ̀ tẹ́ bá sọ̀rọ̀. Akílẹ̀ nọ́mbà wà ní pẹ̀lú Musa Kàlámù mi. Kò sí ẹgbẹ́ àrẹ̀mọdé fans club. Lọ́nà mi lórí wọ́n san wéré Usman ọmọ Mùsùlùmí Aláàjì. Onígbò òkú méjì níjẹ́ òun. Yé kò sí yá, ẹ máa bá mi bọ̀. Níbi tá ń mọ̀ ń lọ ọ̀hún tẹ bá sọ̀rọ̀ kan ẹ̀hún sábà rẹ̀ wá sí. Mr. Williams ó ti yá. Musa Kàlámù ó ti yá, ẹ máa bá mi bọ̀. Níbi tá ń lọ tẹ bá sọ̀rọ̀ kan ẹ̀hún sábà rẹ̀ wá. Àwọn ọmọ kékeré ẹja fojú sẹ̀kọ̀ wa. Ọ̀nà rẹ̀ wíwílẹ̀ rẹ̀. Àwọn ọmọ kékeré ẹja fojú sẹ̀kọ̀ wa. Ọjọ́ ń lọ kò dúró èrè òun. Pàtó dúdú ṣiṣẹ́ nítorí ọ̀la. Ọjọ́ alẹ́ ṣe kókó kálẹ̀ ní sinmi bóyá. Kékeré ẹja fojú sẹ̀kọ̀ ọjọ́ ń lọ kò dúró èrè. Ọmọ ìṣẹ̀ṣẹ̀ ń gbọ́ mi. Ṣé ń gbọ́ra àwọn ọmọ kékeré rẹ̀? Ìjọba ṣe é dùn ẹ̀ ń bá mi lọ. Ìjọba ṣe é dùn ṣe ń gbọ́ mi wá lọ. Yé orí kàjé Tàlàbí ṣe ń bá wa ká lọ. Eré láàyè ìpamọ́ sólùmí. Ẹja fojú sẹ́kọ̀ọ́ ọmọ ìjẹ́ o. Ọjọ́ ààrẹ ṣe kókó kálẹ̀ ní sinmi ó ti yá. Àwọn ọmọ kékeré ẹja. Ó bá ń gbọ́n lọ kò dúró èrè òní. Fàtìlọ́ dúdú ṣiṣẹ́ nítorí ọ̀la. Ọjọ́ alẹ́ ṣe kókó kálẹ̀ ní. Ẹ̀kọ́ ṣe pàtàkì, ó ṣe kókó máa gbọ́ mi. Olórí ẹ̀gbọ́n náà ṣẹ́ńgbọ́. Ẹ̀kọ́ ṣe pàtàkì, ó ṣe kókó máa gbọ́ mi. Olórí. Sọ̀rọ̀ má kẹ́kọ̀ọ́ ṣeré, ọmọ tó fẹ́ lọ́jọ́ ọ̀la. Ẹ̀kọ́ tí kéwù ìwé wúlò púpọ̀. Ká má fẹ́kọ̀ọ́ ṣeré, ká má ba ẹ̀kọ́ rò. Ìyẹn lọ́jọ́ iwájú, kẹ́kọ̀ọ́ a máa yọ̀ wá jẹ. Ẹni tẹ́lá tí ó lò ní sàmọ́ ní ìwúlò. Ṣé ìdọ̀dọ̀ rẹ̀ ló di lọ́la gbọ́ mi? Dọ̀dọ̀ a kò ní sáré nǹkan. Bàbá náà síra o. Ṣé ìdọ̀dọ̀ rẹ̀ ló di lọ́la gbọ́ mi? Dọ̀dọ̀ a kò ní sáré kọ́lá ó lè gbádùn. Ẹ jẹ́ òun mọ̀ sí nínú mọ́tò rẹ̀ rẹ̀ o. Àti ilé yọ̀kẹ́ Bùráyọ̀ mi tó. Ọ̀rọ̀ kékeré lápòjú bẹ̀. Bébà o. Nítorí ọ̀la. Òfojú sẹ́kọ̀ọ́ kò lè di lọ́ọ̀yà lọ́la.
Ojú sẹ́gun kò lè di lọ. Oríkàdé. Ojú sẹ́gun kò lè di lọ yàrá. Olórí orílẹ̀-èdè mo fọwọ́ ránṣẹ́ ni. Ọmọ tó ti gbọ́gbọ́n ó gbọ́dọ̀ sọ bí lẹ́nu. Kò sáńdé ẹ̀kọ́, ó kàwé tó sì gbóyè o. Ọ̀pọ̀ àpá ńlá ńlá. Báwo ṣe wà lóde? Ọ̀pọ̀ àpá ńlá ńlá tó sì gbé ńlá. Bàbá Násírà. Ọ̀pọ̀ àpá ńlá ńlá tó sì gbé ńlá lónìí. Ọ̀sán ẹ̀kọ́, ó kàwé tó sì gbé ọ̀pọ̀ àpá ńlá ńlá. Bàbá Násírà ojú mi. Àmì kí bàbá Násírà. Àmì kí bàbá Násírà. Bàbá kí bàbá Násírà. Ẹ ṣe wọ́n nínú. Àmì kí bàbá Násírà. Ọmọ àṣìṣe síra. Bámi kí bàbá Násírà. Bàbá kí bàbá Násírà. Olólùfẹ́ mi Násírà. Bàbá Násírà. Ọmọ ìgbò Násírà. Ìjọba Násírà. Násírà. Bàbá Násírà. Eléré ńlá. Àrẹ̀mú òdòdó. Ìfamọ́sí. Ọmọ wọn níṣẹ́ ìjọba lẹ́kí. Ṣé tí ń gbọ́? Ó pọ̀ àbí ó pọ̀? Eléré ńlá. Bàbá Ọláwálé ọlọ́kí ọ̀nàrẹ́bù Akílẹ̀ tó ń bá wà. Bẹ̀rẹ̀ sí ààrẹ mọ́ òdèrè eléré ńlá. Òdèrè wà ní mẹ́ta àtòdé ní ààrẹ mọ́ Usman Muslim. Yeah. Bàbá. Hello. Solo.
Ẹjọ́ tó ní Ọlọ́run. Nígbà tó ń jà ń bẹ̀rẹ̀ sí sí ráúdì yẹn ṣẹlẹ̀. Wọ́n lé nìkan mú ọmọ o. Odindi ọmọ. Ọmọ 3 years ẹjọ́. Ìjọba máa rí lẹ́gbẹ̀ẹ́ mẹ́ ẹjọ́ ẹ indicate ẹjọ́. Ọmọ wa ò ní sọnù. Ee, continue.
Ọ̀rẹ́ mọ́ òdèrè. Ọ̀rẹ́ mọ́ òdèrè. Àgbà oníwàásí ẹ jẹ́ kí n ṣàlàyé. Ọ̀rọ̀ ìfẹ́ tí òye lọ́kùnrin pẹ̀lú obìnrin tí wọ́n ń kọra sílẹ̀ nípa àwọn òṣè mọ́. Ó yá wa gbọ́ wá sí ìhun lẹ́nu mi ààrẹ mọ́. Tó bá ṣe tó tó ṣe òun dandan ní kò wàhálà o. Dákò tí kò jókòó, ó bá tẹ̀lé mi lọ, ìkọ̀sílẹ̀ ò máa dá lárakùnrin pẹ̀lú obìnrin. Ẹ jẹ́ ká kíyèsí òtórí ọ̀la àwọn ọmọ. Yorùbá ń kí kábíyèsí ọba wa. Ọba wa Abúgá ní Adébọ̀ wálé o. Ọba nígbà ẹ̀ṣọ́ ṣe ń bọ̀. Òun ní sọ́ọ̀bì sẹ́láàdì. Kábíyèsí ìwà nìyẹn. Bádé òpẹ́ lórí bàbá. Òtún yá máa jẹ́ ń sùn. Ọba wa oníṣẹ́ ẹ̀kú ìfẹ́ ẹ̀ka tí ń kó wa jọ. Ọba Sálíù Ibrahim, ẹ má bínú pé mo lọ orúkọ mọ́ yín lórí. Bí onímẹ̀ẹ́dọ́ òbí mẹ́bí o, King of King of elect. Kábíyèsí yìí kádé yóò pẹ́ lórí. Tí bàtà ò pẹ́ lẹ́sẹ̀ ẹ̀ là ń tọrọ fáwọn ọba wa. Ọba elect. Onímọ̀jọ́ ti ní ọdún tí a rẹ̀. Kí bàbá ó pẹ́ láyé. Kádé pẹ́ lórí là ń gbàdúrà fọ́ba wa. Kádé pẹ́ lórí là ń gbàdúrà fọ́ba wa. Kádé pẹ́ lórí là ń gbàdúrà fọ́ba wa. Kádé pẹ́ lórí là ń gbàdúrà fọ́ba wa.
Kì í ṣe lómọ́nù mi ọba àgbáyé. Kì í ṣe lómọ́nù bámi kí kì í ṣe lómọ́nù mi tó sòótọ́. Kì í ṣe lómọ́nù mi olólùfẹ́ mi. Àrẹ̀mọ òdèrè amọ́dòdèrè ńlá olólùfẹ́ mi. Ọ̀rọ̀ ti sẹ́ ẹ̀sìn adúpẹ́. Yà bàbá ṣòun bá rí àmọ̀ká ńlá. Yà bàbá ṣòun bá rí àmọ̀ká ńlá. Yà bàbá ṣòun bá rí àmọ̀ká ńlá. Yà bàbá ṣòun bá. Sífà pọ̀ìntẹ̀, Sànúsí bàbá Túndé. Mo kí sí fàgbọ̀n iṣẹ́ láti kí Sànúsí bàbá Túndé. Ṣìbálẹ̀gùn Akeem. Oníṣọ́ọ̀tì ṣe é ṣeun wá. Náà ń yà bàbá ẹ̀ ṣeun bá rí àmọ̀ká ọ̀la. Ọba ṣeun bá rí àmọ̀ká ọ̀la. Chief Yusuf. Chief Yusuf Balógun ọ̀fíìsẹ̀. Gbogbo ìṣe pátápátá. Chief Yusuf lápapọ̀ ọ̀fíìsẹ̀. Ọ̀rọ̀ mi ìdòrò ló ń kí. Gbogbo àkọ́dé, gbogbo àkọ́dé sọ, ẹ ṣeun. Ẹ kú ìfẹ́ ọba wa àdúgbò wálé àdúgbò sọ̀rọ̀. Yà bàbá ṣé o bá rí lámùká ọ̀la? Bàbá wa. Ṣé balógun àràjì? Ṣé balógun àràjì? Ẹgbọ́n náà mi ò ráwọn olóyè kankan tó dúró. Mi ò ráwọn olóyè kankan o. Ilé la wà. Ilé la wà àti àtàṣeré. Mi ò ráwọn olóyè kankan. Àwọn eléré ńlá kí ló dé náà? Nínú ìdè náà. Ṣé ìgbà tí wọ́n yọ̀ sí? Ọjọ́ tí a fi ṣe láti. Chief ọdún tó yà, Chief Olùkọ́yà lẹ́sìn mú ọjọ́ tí a fi ṣe. Ṣé ìborí ọ̀tá mi ṣé ìborí ẹni? Ṣé ìborí ọ̀tá mi ṣé ìborí ẹni? Ṣé ìborí ọ̀tá mi ṣé ìborí? Jẹ́jẹ́jẹ́ o. Jẹ́gẹ́dẹ́ ní kí n sọ pé ṣé ìborí ọ̀tá mi ṣé ìborí ẹni? Jẹ́gẹ́dẹ́ ọ̀sẹ̀ ìbútẹ́ ọba ṣé ìborí ọ̀tá mi ṣé ìborí ẹni? Ọ̀tá tó ń gbógun lórí mi ṣé ìborí ẹni? Ìwà ògbógun ọ̀tá mi. Alájà kò ní láti orúkọ ẹ̀sán ìyá lọ́jà. Àbùkà alájà kò ní láti orúkọ ẹ̀sán ìyá lọ́jà. Alájà kò ní láti orúkọ ẹ̀sán ìyá lọ́jà. Ìyá lọ́jà òkè pátápátá. Níbi ìṣòro, níbi ìṣòro, ó tó kọ̀wé ìyá alájẹ. Ìwé ìdílé. Àwọn olówó sọ́ni tọ́nà mi lówó. Ẹ̀rọ òbí ààrẹ òbí Ọjọ́ àwọn olólùfẹ́ mi kọ́ mi lọ́wọ́ ọ̀rọ̀ òbí ààrẹ eléré ńlá. Ìṣòro má ti kọ́ pé méjì o. Làwọn olólùfẹ́ mi. Wọ́n rẹ́jísítà voice mi. Wallace, àìsí pàtó méjì, ọ̀rọ̀ tó ń bá wọn. Balọ̀ nípa, àgbẹ̀dẹ̀ tí wọ́n bá wọn nípa. Má ti kọ́ pé méjì o, làwọn olólùfẹ́ mi. Wọ́n rẹ́jísítà voice mi. Tí wọ́n bá ti gbóhùn mi, wọ́n á ti mọ̀ pé mi ni. Ọ̀rọ̀ méjì ìdádúró, àwọn tó lè máa ní tí wọ́n mọ̀ bọ̀ látàná. Tún pẹ̀lú mi ní ẹni tó bá sì rí bá kí n má tún sọ̀rọ̀ kò tó lè ṣiṣẹ́ mi. Àyà Muhammadu Rasulullah kò tó wọ́n láàyè.
Hello, ẹ jọ̀ọ́, ẹ já ní sùúrù, ẹ ṣe sùúrù, ẹ má bínú, ẹ má bínú, nǹkan Olúwa là ń ṣe, ẹ má bínú. Ọba, ẹ jọ̀ọ́, ẹ má bẹ̀rù, ẹ má bínú. Àwa náà mọ̀ pọ́nà yìí jìnnà báyìí ni, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo forí adé bẹ̀ yín, ẹ jọ̀ọ́.
How many hours will you play? How many hours? How many hours will you play? Ah.
Ó yá, ẹ tọ̀pá bọ́ọ̀lù fún wa, ẹ fàlùjọ wa lẹ̀. Gbogbo iṣẹ́ yẹn má. Ẹ jẹ́ ká fi sùúrù sí ẹ torí Ọlọ́run ọba.
Nǹkan tó máa ṣe fún. Ọlọ́run tẹ́ kọ́rọ̀ ọ̀fẹ́ kọ́ lọ́nà ẹ̀fẹ́. Wọ́n ti sọ gbogbo oúnjẹ wọn wá. Officer, don't go there. Akilẹ̀ ò gbà rárá o. Akilẹ̀. Ó wà pé ẹgbẹ́ ọlọ́mọdé Akilẹ̀. Ọ̀nàrẹ́bù ọlọ́mọdé Akilẹ̀ òbújẹ́bù.
Honorable. Honorable.
Ọlọ́mọdé Akilẹ̀ ẹsẹ̀.
Eh.
Yes. Ẹ ń gbà. Ogun ẹgbẹ́ láti kábíyèsí.
Hello.
Hello. Ọmọ ìṣẹ̀lẹ̀. Ẹ jẹ́ ká ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ̀rọ, ẹ̀rọ òṣè, òṣè, òṣè. Ẹ̀tọ́ wa bínú, ẹ̀tọ́ wa bínú, ẹ jọ̀ọ́, ẹ ṣe sùúrù. Ọ̀nà pọ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dúró lọ. Ọmọ ìṣẹ̀lẹ̀ káwọn ọmọ ẹ̀ níṣẹ́ o. Ẹ jẹ́ ká ní sùúrù bá lájí ọmọ oko. Ṣé mo bá àwọn náà ọmọ oko? Oko plus oko. Bàbá oko is going to be oko. Kò ṣe ibà ẹsẹ̀. Ẹ bá wa ṣe sùúrù. Díọ́nà má gùn bí má wà bí mọ́. Àìgbọ́bọ́ ṣe sùúrù. Àìgbọ́bọ́ ṣe sùúrù. Ẹ jọ̀ọ́, ẹ ṣe sùúrù. Ẹ torí Ọlọ́run. Ọ̀nà jìn. Ọmọ àwọn ọgbọ́n máa ṣeré fún wa. Wọ́n máa dé ọlọ́ọ̀yà. Alájì Ṣẹ́fíù Aláwọ̀ Adékúnlé bàbá ọkọ. Ẹ jẹ́ ká ṣe sùúrù. Adéwòmí, ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù.
Omele tí mo wí ẹ̀ wò ẹ̀jẹ̀ kúrò. Àlàó sùúrù ló gba bàbá oko.
Òṣùpá, wọ́n tẹ̀lé bọ́ òṣùpá tó. Òṣùpá jà béèrè. Òṣùpá tó bá jẹ́ kó òṣùpá látàwọn.
Àlàó akẹ́kọ̀ọ́. Ojúmọ́ ire ni, ojúmọ́ ire. Ilẹ̀ tó mọ́ wà lẹ́nu ojúmọ́ ire. Ọ̀nà ṣú ojúmọ́ ire.
Ìgbà kábíyèsí ọba wa. Gbogbo iṣẹ́ ẹ má bínú ẹ̀ torí Ọlọ́run ọba. Ayélujára máa jẹ́ sí ìyọba Adébọ̀wálé, ẹ má fi bínú. Ọ̀pọ̀pọ̀lọpọ̀ wọn nù ṣe bí ìtàn nọ́mbà 3 oníṣẹ́ gbogbo iṣẹ́ lánàá. Kábíyèsí adé apẹ́ lórí ọ̀pọ̀ olórí ọba. Kábíyèsí adé apẹ́ lórí òun bàbá. Gbogbo lóye ẹ má fi ìbínú, gbogbo ọ̀dọ́ ẹ torí Ọlọ́run ọba Ọmọdékúnlé. Gbogbo ọ̀dọ́ balógun tó dóhùn dáwà, ẹ má fi bínú, àjọ ń ṣe ni.
Hello? Who is calling you now?
Bọ́lọ́wọ́n bá ló ń ṣe gbogbo nǹkan.
Where are you? Are you Hello?
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba bá abáléyá. Iléyá tó ń bọ̀ wá tún ṣojú gbogbo wa.
Ìyẹn tó pè mí. Ibẹ̀ yẹn ló wà o. That's cool there. Inside.
Aláwọ̀ adé yìí kọ́ kúnlé. Aláwọ̀ adé yìí kọ́ kúnlé. Kúnlé kálábí ọ̀rọ̀ pẹ̀bí ẹlẹ́bí. Mo ti mẹ̀bí lẹ́bi. Jẹ́ ká ṣe sùúrù fara ẹni. Àdúgbò ìjọba balẹ̀ ìkànṣù. Mo gorí àdébẹ̀ gbogbo wa pátápátá. Àtọkùnrin wa àtọkùnrin wa. Òṣìbá ìlú òwòṣù. Mo gorí àdébẹ̀ ìlú ọmọ ogun. Ògúnbàjò. Bàbá Rabi, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ètò náà. Àwòkọ́ jùlọ bàbá Rabia jẹ́jẹ́ sí ìyọ̀lọ́wádé ògbà gbogbo. Ẹ forí jì bàbá oko. Ẹ jèbùrẹ́ ọ̀rẹ́ mi, ṣe sùúrù.
Láyé tó wá sí mọ́tò mi. Láyé.
Kábíyèsí ọba wa. Àgbáyé wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Ọba Gani Omi Adébọ̀wálé ọba Adégbèsán. Òmùníyàn pọpọlógún 1 ṣe bí ìgbà nọ́mbà 3. Ọ̀pọ̀ alájà Tálíàtù. Ọ̀pọ̀ lórí Gàníyàtù. Gàníyù ọkọ̀ Gàníyà.
Wá.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ètò yìí lórí kábíyèsí. Ọdúpẹ́ Ọlọ́run ọba ìṣe.
Ọ̀yà ọba pẹ̀lẹ́.
Ẹ dúró náà pátápátá.
Gbogbo ṣe ẹkú ọdún, ẹkú yèdùn. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín torí Ọlọ́run. Tí a bá ní respect fún kábíyèsí wa, bàbá fẹ́ lọ́lé àti bẹ̀ wọ́n látàárọ̀ kan dúró. Eléré tí wàá jẹ́ ìsìn, ẹ jẹ́ ká tẹ̀ lọ́jọ́kòó kí bàbá jó, tó àwọn tó yẹ bá wọn tó yẹ wọn sí kọ́ yẹ wọn sí. Gbogbo lẹ́yìn ìgbà yẹn a lè máa wá ṣeré wa. Ẹ jẹ́ ká lọ jókòó. Yìí tá a ṣe yóò tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹ̀ wá àti fi ẹ̀hónú wa hàn, ó lè ti bẹ̀ wá. Ẹ jẹ́ ká gbójú kúrò nù ẹ̀. Ẹ jọ̀ọ́ tó lọ kó lọ jókòó sáyé ẹ̀. Ó bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́, mo forí adébẹ̀yìn kó yẹ lọ jókòó sáyé ẹ̀.
Bàtà ìjọba ń gbé náà. Ta ni?
Ọjọ́ tó kọ́ ń fẹ́ lọ. Ibo lọ sí. Ṣé ò ní pẹ́?
Mi ì pẹ́.
Má pẹ́ bí tuntun yìí o.
Ẹ jọ̀ọ́ abẹ́yìn, ẹ jọ̀ọ́ abẹ́yìn, abẹ́yìn ni, ẹ jọ̀ọ́ tó lọ lọ́hùn, abẹ́yìn, abẹ́yìn. Ok, ẹ má bínú, ẹ lọ jókòó. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé gan, ẹ ṣé. Abẹ́ gbogbo yín pátápátá. Bàbá fẹ́ dìde, ẹ jẹ́ kí bàbá jókòó tó lọ. Ẹ jọ̀ọ́, abẹ́yìn ni, abẹ́yìn, abẹ́yìn, alábẹ́yìn ni, àforí adébẹ̀yìn, ẹ má bínú, ẹ jẹ́ kó lọ jókòó sáyé ẹ. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Wọ́n ti kó wa.
Ẹ jọ̀ọ́, lẹ́ẹ̀kan sí, ẹ ṣé.
Hello. Ọmọ iṣẹ́, ọmọ iṣẹ́, ká máa fẹ́ níṣẹ́. Ẹjọ́ tó Ọlọ́run, Ọlọ́run ní bá wa lórúkọ jẹ́. Àwọn ọmọ ṣe àkínjalè. Ẹ̀rí à ń ṣe jàgídíjàgan, ó ní bóyá jẹ́ ni. Nígbà tó di gbàgbọ́ ń bí i sìn tó di girigiri. Àti sọ fóònù kan nù ń bí o. Ẹ torí Ọlọ́run. Ẹni tó bá bá rí fóònù yẹn, fóònù band member kan ní, ẹ torí Ọlọ́run. Kẹ bá amúwá, ẹ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ọlọ́run àtúwà ṣe, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. So.